Abdulateef Adétọ́lá Adédìméjì. Lateef Adédìméjì tí àpèjá orúkọ rẹ̀ ń jẹ́ Abdulateef Adétọ́lá Adédìméjì jẹ́ òṣèrékùnrin àti olùpilẹ̀ṣẹ̀ fọ́nrán ní orílẹ̀-èdè Nàìjíríà. A bí ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2004 ní Ìsọlọ̀ nílùú Èkó. Lateef lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ireakari ní Ìsọlọ̀ àti ilé ẹ̀kọ́ girama Ìlámòye ní Ọ̀kọ́ta nílùú Èkó bákan náà. Lẹ́yìn náà, ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òye ìbáraẹnisọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ nípìnlẹ̀ Ògùn. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣeré rẹ̀ látìgbà èwe rẹ̀ wá nípa kíkópa nínú àwọn eré ìpele orí ìtàgé láti ìgbà tó ti wà ní ọmọ ọdún 15. Ní ọdún 2007, Lateef darapọ̀ mọ́ ilé-iṣẹ́ amóhùnmáwòrán ti Orísun, tí èyí sì sàmì sí ìbẹ̀rẹ̀ iṣẹ́ alámọ̀dájú rẹ̀. Ó tún ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àpapọ̀ kan tí kìí ṣe tìjọba láti fúnni ní ìmọ̀ nípa ìlera ìbálòpọ̀ àti ẹ̀tọ́ ènìyàn nípasẹ̀ àkóónú fọ́nrán. Lateef gba ìdánimọ̀ ní ọdún 2013 nígbà tó kópa nínú fọ́nrán Kudi Klepto. Fọ́nrán èyí tí ó ti ọwọ́ Yéwándé Adékọ̀yà jáde wá jẹ́ kó di gbajúmọ̀. Látìgbà náà, ó ti kópa nínú fọ́nrán Nàìjíríà tó lé ní 100. A mọ̀ fún ipa rẹ̀ láti ṣàfihàn àwọn ẹ̀dá tó ń fi ẹ̀dùn hàn. Díẹ̀ nínú àwọn fọ́nrán tó ti kópa ní Housewives of Lagos, Jagunjagun, Braided Life, Tórera, Lísàbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ọdún 2016, Lateef gba àmì ẹ̀yẹ òṣèrékùnrin aṣíwájú tí ó dára jùlọ níbi ayẹyẹ Best of Nollywood. Ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021, Lateef gbé òṣèrébìnrin Oyèbádé Adébímpé níyàwó. Ìgbéyàwó náà dùn, ó lárinrin, ó sì gba ọkàn àwọn olólùfẹ́ wọn lórí ẹ̀rọ ayélujára. Abdulateef Adétọ́lá Adédìméjì ń tẹ̀síwájú láti fìdí ara rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì òṣèré àti èèyàn jàǹkàn nílé iṣẹ́ Nollywood. Ó ń ṣe ìrànwọ́ pàtàkì fún ìgbéga àṣà orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ onírúurú ipa rẹ̀ àti ìyàsọ́tọ̀ iṣẹ́ ọnà rẹ̀. Èwo nínú fọ́nrán Lateef Adédìméjì ni ẹ̀yin fẹ́ràn jùlọ? Ẹ wí mi ní apá ìdáhùn nísàlẹ̀. Ẹ má ṣe gbàgbé láti fẹ́ràn, sọ̀rọ̀ sí àti ṣe alábàápín ìkànnì yìí fún àwọn ìtàn mìíràn nípa Nollywood.